Ẹni bá ń ṣeré kó múra síre, ẹ̀dá tó ń ṣèkà kó múra síkà. Àtòrè àtìkà ìkan kì í gbé. Ọlọ́run ló mẹ́ni tó máa rọrùn wọ̀ nínú wa. Ẹgbáyé ṣe rere, oore ló pé ara mi, ẹ má ṣèkà o. Ẹni bá ń ṣèkà bó dijọ́ kan á kú, àgbélé ayé ilẹ̀ àgbọ̀run lọ. Ẹ̀dá ẹ̀ mọ́ ṣe kàrèrè ló pé. Àyíǹde Rashidi mi, ẹ bẹ̀rù Ọlọ́run ọba ká mọ̀mọ́ ṣe aburú pé o èèyàn mi. Bẹ́ẹ̀ ni. Ah, orí ọ̀kẹ́rẹ́ kẹ̀kẹ́ kòǹkò láwo, tá a bá sọ fọ́mọ ẹni a gbọ́, tá a bá sọ fọ́mọ ẹni a gbà, tá a bá sọ fọ́rẹ́ ẹni ó yẹ kó gbọ́, tá a bá sọ fọ́rẹ́ ẹni ó yẹ kó gbà. Orí ọ̀kẹ́rẹ́ kòǹkò láwo. Bẹ́ẹ̀ ni Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ti rugi oyin. Ó ti rugi oyin. Ìgbà tá à ń kìlọ̀ fún yín, tá à ń kìlọ̀, tá à ń pariwo pariwo, tá à ń ṣe fídíò lọ́sàn-án, tá à ń ṣe lóru, tá à ń ṣe láàárọ̀ kùtùkùtù, tá a fi ń gbà yín níyànjú, tá à ń gbà yín mọ̀ràn, torí àwọ̀ ọ̀fẹ́ kẹ́ ẹ ṣubú. Kí la fẹ́ rí gbà ń bẹ̀? Kí la fẹ́ rí gbà ń bì ṣubú ẹnìkan? Kò sí nǹkan kan tá a fẹ́ rí gbà ń bẹ̀. Ń là wá fi ń gbà yín mọ̀ràn, là fi ń ké kíkan kíkan. Ṣùgbọ́n ajá tó máa sọnù ni kò ní gbọ́ fèrè ọdẹ. Àṣà ajá tó máa sọnù sẹ́ kò ní gbọ́ fèrè ọdẹ. Ajá tó máa sọnù sẹ́ kò ní gbọ́ fèrè ọdẹ. Ajá tó máa sọnù, tó máa sọnù sínú igbó kò ní gbọ́ fèrè ọdẹ. Bẹ́ẹ̀ ni wọ́n ń tì yín, wọ́n ń tì yín, ẹ̀yin náà dẹ̀ ń tira yín. Ẹ wo ibi tọ́rọ̀ já sí. Orí ọ̀kẹ́rẹ́ kòǹkò láwo, ó wá kú bẹ́ẹ̀ ṣe fẹ́ gbé gbà báyìí. Ó kú bí tẹ fẹ́ gbé gbà báyìí. Ẹ rí i pé mo pariwo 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 pariwo, mo pariwo pariwo. Mi ò kí ń so lóyè láàfin, mi ò kí ń so lóyè láàfin. Ìjókòó sì tẹ máa lọ jókòó sáàfin yẹn, ṣé ẹ retí kírù mi, èèyàn ńlá, èèyàn kẹ̀ǹkẹ̀, ẹni yìí, ẹni ọ̀là kọ́ máa jókòó tì yín láàfin yẹn pẹ̀lú gbogbo rìkíṣí jàǹbá tẹ̀ ń ṣe láàfin? Ẹ́ sọ ẹ wá retí kémi wá máa jókòó tì yín láyé? Kò lè ṣeé ṣe, mi lè jókòó tì yín o. Èmi ò lè wá sáàfin yẹn kí wọ́n á jókòó rárá. Gbogbo rìgímọ̀ ọ̀tẹ̀ tẹ̀ ń ṣe láàfin, ẹ́ gbogbo ọ̀tẹ̀ jàǹbá rìkíṣí tẹ̀ ń ṣe láàfin yẹn, wá expect kémi wá jókòó tì yín? Èmi gẹ́gẹ́ bíi lèmọ́mú àgbà kí wọ́n á jókòó tì yín? Ẹ kọ́ lè wo làdáni yìí gan-an tó ń ṣe làdáni lẹ́yìn mi. Ṣe rí i pé òun náà máa lọ jókòó sọ́yìn ìjókòó lọ, ìjókòólẹ̀ ọ̀tẹ̀lẹ̀ máa ń lọ jókòó láàfin, ìjókòólẹ̀ jàǹbálẹ̀ máa lọ jókòó, ìjókòólẹ̀ rìkíṣí lẹ máa ń lọ jókòó ń bẹ́ẹ̀. Kò dẹ̀ sẹ́nì kankan tó lè gbẹ̀mí mi nínú yín o. Kò sẹ́nì kankan tó lè ṣaburú fún mi. Kò sí ẹnì kankan tó lè ṣe mọ̀dàrú kankan fún mi nínú gbogbo yín. Kí odidi lè mọ́ mú àgbò odidi ìlú àtàgbègbè rẹ̀ tí èsè ìlú kékeré, tí èsè ìletò kékeré, ìletò ńláńlá, kírú gbólóhùn báyìí wá máa jáde lẹ́nu ẹ̀ sọ́ba ìlú sí làdáni tó jẹ́ pé ó lè bírọ̀ rẹ̀ mẹ́wàá. Ẹni ẹ̀ wo ẹ̀kọ́ wo la fẹ́ rí kọ́ mbẹ́? Àwa tá a ka kéwú, tá a mọ nǹkan kan pa kéwú rárá, tá a lé tá a nímọ̀ rẹ̀, ẹ̀kọ́ wo nirú ìmáàmù yìí fẹ́ kọ́ wa? Ìmáàmù pọ́ǹlù tiwa tí wọ́n wúlò bá àwọn ìmáàmù ńlá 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 ńlá. Kò sáàfà kékeré o, sìntì Àlùkùránì, kò sí àfà kékeré rárá. Fáàfà kan wá wà pé àfà kékeré níbo? Ibo ló ti fẹ́ rà àfà kékeré? Ibi èèyàn bá bá adéjẹ bá fi ń pè láàfáà sógún ọdún sọ́gbọ̀n ọdún ni. Ẹlòmíì ti tara bọ kéwì láti ìgbà wọn ti bí kékeré ni, láti inú oyún títí mu hàn tú kó á tó di pé ọba adébi wípé wọ́n ń pè láàfáà. Iṣẹ́ kékeré kọ́. Tẹ́ ẹ bá ń gbọ́ iṣẹ́ abẹ́ awọ, kì í ṣe kékeré. Kẹ́ tó máa pè é láàfáà kékeré kọ́ o. Kò sí kékeré àfáà kankan. Bí àáfàá kan lẹ́yìn àfojúwò pé àáfàá kékeré ni, níbo?
Kò sáfà kékeré o, gbogbo àfà ló tóbi. Ẹni Ọlọ́run, èèyàn ńlá ni wọ́n, ẹni àpọ́nlé, ẹni yìí ni wọ́n. Ṣùgbọ́n ẹ̀kọ́ wo lèèyàn fẹ́ rí kọ́ńbi tiyín yìí? Kọ́dà mi ní tàn yín, tó bá jẹ́ pé èèyàn láàfà ń lu rẹ̀ ni, ìwà yín yóò jẹ́ kí èèyàn máa bú gbogbo àfà o. Ìwà tẹ́yìn ń wù yìí, ó máa jẹ́ kéèyàn máa fojú yẹ̀yẹ́ wo gbogbo àwọn àfà tí ó sì rí bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ jẹ́yàn yẹ̀yẹ́, ẹ̀yin nìwà yín ọ̀dà, ẹ̀yin nìwà yín ọ̀dà o. Sìntì Alukuran, àwọn àfà, àwọn èèyàn gidi, gbogbo àwọn àfà láyé, kékeré àfà ò sí. Kéèyàn tó ní ìmọ̀, kó tó lè máa pera ẹ̀ láàfà tí ó fọ́ sọ àpá àfà lòun, kó tó lè dúró níta gbangba tí wọ́n mọ̀ pé àfà ni, kò sí kékeré àfà. Èèyàn ṣàìsùn bíi kéwú kíkà láyé ìjọ́hun tó yẹ pé yàrá kó tó kó báyìí, wọ́n kó bí ọgbìn yẹn sí tí wọ́n láwọn nǹkan wọn kéwú. Ìyà ebi láyé ìsìn, ojú tó ti là, bójú ṣe wá là tó yìí náà, èyí ó ṣe kó tó jẹ, kó tó di àfà. Kìí ṣe tẹ́tẹ́ kàn jókòó rẹ́wúrẹ́wú pé àfà ni mí níbo. Iṣẹ́ àfà lọ́wọ́ mú kékeré bá a nì yánmọ yànmọ tí wọ́n wá ń ṣe yìí. Táwọn ọba láàfà nù ilé wa, ká láàfà ládùúgbò, ká láàfà ńlù, ká láàfà àwọn jàǹkànjàǹkàn tá à ń fojú rí, àfẹ́ máa bú gbogbo àfà, ò sì lè jẹ́ àbú àfà kankan. Ìwọ ni wàá rí ọ̀dà orí ọ̀kẹ́rẹ́ kòńkó láwo. Bàbá wí fọ́mọ ẹni agbọ́, tá a bá sọ fọ́mọ ẹni àgbà, gbogbo wa ń jáde, à ń ṣe fídíò tó dáa fún ọ, à ń pè ọ, à ń pèyè rẹ padà, à ń fà ọ sẹ́yìn. Èyí bọ́ba àlùfà ẹ́n. Ìwọ rí ìmáàmù kan tí òfin tọba ṣe rí ni, ìwọ wá dúró oníwọ̀lọ̀gá ọba ẹ́n, oní gbogbo ìjókòó jẹ́ ń jókòó láàfin ní ìjókòó rìkísí ní ìjókòó ọ̀tẹ̀ ní ìjókòó tó yẹ kó wà ń bẹ̀. Nísìnyí o ti dá a lẹ̀ o, mi ní tẹ̀, agbára ò ká mọ́. O ti dá a sílẹ̀, agbára rẹ ò ká. Ìdí tí màá fi sọ pé o ti dá a sílẹ̀, màá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún ẹ. Ìdí tí mo dẹ̀ fi sọ pé agbára rẹ ò lè ká mọ́, kò lè ká Sìntì Alukuran, mo fọlọ́run bá búra, agbára rẹ ò lè ká tó dálẹ̀ yìí mọ́. Agbára rẹ ò lè ká torí wípé màá la méjèèjì yí ẹ. Ìdí tí mo sọ pé o ti dálẹ̀ ni wípé àkọ́kọ́ ni pé gẹ́gẹ́ bí aṣíwájú ẹ̀sìn, kò sí aṣíwájú ẹ̀sìn kankan, kọ́dà ọmọ kéwú, tó gbọ́dọ̀ rọ́bà àlúfín. Bẹ́ẹ̀ ni ọba máa ba tútú wájú ọba ni, ìmáàmù máa bá wájú ọba ni. Kí ìmáàmù wa dúró ń dúró wípé kò sọba ń lù. Ta ló ní ìlú títí ń ṣe ìmáàmù? Ta ló ní mọ́sálásí títí ń ṣe ìmáàmù? Kó àbọ̀ bá fowó ara rẹ̀ kọ́ ọba lónìí. Tòfà tẹ́ pé orí ilẹ̀ ọba yín ló wà. Ẹ̀kọ́ wo lẹ fẹ́ ká rí kọ́? Àwa ti mọ̀ páwọn àáfàá dáa, kò sí pàǹdà òtì yẹn mọ̀ wulẹ̀ fi yẹn tàwa jẹ. Ìwà rẹ̀ ò lè mú ká gbọ́ àáfàá kankan, ìwà rẹ̀ ò lè mú ká yẹpẹrẹ àáfàá kankan, torí mo láàfáà nulẹ̀ mi. Bẹ́ẹ̀ ni mo láwọn àáfàá rẹpẹtẹ nulẹ̀, aláàfáà nílùú, gbogbo wọn ló dáa, wọ́n dùn wò, wọ́n dùn rí, ọ̀rọ̀ ẹnu wọn dáa, ìṣesí wọn dáa, ìbálòpọ̀ pẹ̀lú wọn dáa. Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe wáàsí oríṣiríṣi tó wetí gbọ́, tá à ń gbọ́, tá à ń ráǹfààní ń bẹ̀ ni ló mú kílé ayé wọ́n máa tòrò. Wọ́n ń tọ́ wa sọ́nà bá a ṣe lè rìn, tá a ṣe lè gbé pẹ̀lú ara wa, bá a ṣe lè rìn, bá a ṣe lè gbé pẹ̀lú ìyàwó, bá a ṣe lè rìn, bá a ṣe lè gbé pẹ̀lú ọkọ, bá a ṣe lè rìn, bá a ṣe lè darapọ̀ pẹ̀lú gbogbo aráàlú pátápátá, bá a ṣe lè rìn tílé ayé wa fi lè tòrò, tá a fi lè rójú rere Ọlọ́run, tá a fi lè rí ìyọ́nú sí ànábì Muhammad, ẹ̀yọ́bọ̀ ànábì sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ ni àwọn àfáà ní ń tọ́ wa sọ́nà, àwọn ní à ń fi bá ṣe máa ṣẹ̀sìn ní à ń fi hàn wá. Káfà kan wá jáde kọ́ máa yẹ̀yẹ́ ọba, kọ́ wá pàwọn èèyàn sẹ́yìn, kọ́ bọ́ ọmọ jọ lójú, àwọn ò ní tẹ̀lé ọ mẹ́tẹ́ ń ṣe lu tiwa kọ́ ni. A ti rí i dájú wípé ìwà tiẹ̀ ni ọ̀mọ́ ẹ̀sìn Islam dáa. Bẹ́ẹ̀ ni gbàgbà wí táì wí, ọwọ́ á bọ́ sí wò ó, ọ̀ ń lọ kó àwọn jàǹdùkú, ọ̀ ń lọ sásábẹ́ wọn sólúwo ọba olúwo tìlú Ìwó. Séèyàn wá nìyí ni séèyàn ni? Ẹ jẹ́ ká wò ó, ká gbé tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Dẹ́mú fútì ìlú Ìwó tó ń sásábẹ́ rẹ̀, séèyàn nìyẹn náà? Ọ̀sálùkí ń bá gbàǹgbà, ọwọ́ á gbé wá sínú Ògbómọ̀ṣọ́ kọ́ máa bú ọba àlù tiẹ̀. Ṣé wọ́n tiẹ̀ tó bẹ̀ tó rí ọba Abdulrasheed fín? Ẹkùn fúnra ẹ̀, ẹkùn gbéra ẹ̀ níjà, ẹkùn tágìrì gbéra ẹ̀ níjà. Ìwọ kẹ̀ níwájú ọba Abdulrasheed, tó ọba tó dán wò, lọ́ọ́ bú ọba Abdulrasheed Olúwo fìwò láti ó gbà wípé yes, ọmọ ebúbú. Lọ́ọ́ bú ọba Olúwo fìwò tápò òun gangan ìhànà ni. Ìwọ lọ ta sólùwò ìlú òfin lọ sásábẹ́ wọn, kò yí ẹni.
Tó bá yí ẹni àáfàánú ilé rẹ lọ́kọ̀ọ́kọ́ ẹ̀, ọba ìlú rẹ lọ́kọ̀ọ́kọ́ gbé lárugẹ, òun lọ́pọ̀nlé lọ́sàyẹ́sí kó tó di pọ́ mọ́ lọ sásá bí ọba míì nílùú míì. Ọ̀ ń ta ilé ẹ lọ́pọ̀, àdẹ̀ ń wí fún ẹ. Ó ń ta ìlú ẹ lọ́pọ̀, òdẹ̀ lè rí ìta, ojú ti là, ẹnì kò nífẹ̀ẹ́ nìkan gbowó gbà bẹ́ẹ̀. Ẹnì kò ní lọ sílẹ̀ Arábù kọ́ ọ máa tà wá, ẹnì kò ní máa lọ ilẹ̀ Haúsá kẹ́ máa lọ gbó lọ́wọ́ wọn kẹ́ lẹ fẹ́ tààràn tiwa, kò lè ṣeé ṣe. Àwọn ò ní lajú sílẹ̀. Ìtọ́ jẹ́tọ́ àfa bá a ṣe kéwù yìí, àmọ́ bá àfa bá ti tasẹ̀ àgẹ̀rẹ̀ làákà ìtura náà sọ fún wa pé ẹ ti ń tayọ àlùkùránì, ẹ ń tayọ àdìtì. Kí wá ló dé? Kí ló dé? Kí ló dé gan tọ́ba ìlú tiẹ̀ òjọ́ lójú orí ọ̀kẹ́rẹ́ kòǹkóláwo o ti dá lẹ́ǹsì, ojú ẹ̀ ti wálẹ̀. Ebi wọ́n ló ń pariwo pọ́ba kọ́ ló fi ẹ́ jẹ. Ìwọ ló ń pariwo pé ọba kọ́ ló fi ẹ́ jẹ. O kọ́wọ́ bọ̀wé àdéhùn kankan. Mo fi àná Muhammad sallallahu alaihi wasallam, mo fi sẹ̀rí. Mo ṣèwádìí ọ̀rọ̀ tí mo ń sọ yìí, mo ṣèwádìí débi wípé wọ́n send pictures ẹ̀ sí mi mọ tí ń wá láyé kí n mọ̀ rí tí bá ń parọ́. Wọ́n send gbogbo pictures ẹ̀ bó ṣe ń sign nílé ọba, bí ọba ṣe ọba tọ̀hún tọ́wàjà, bó ṣe fọwọ́ sí gbé ọ̀pá àṣẹ lé ẹ lọ́wọ́, ọwọ́ òsì ló fi gbé lé ẹ lọ́wọ́. Kákọ́ tiẹ̀ báyẹn, mi ní sọjà àárín yẹn jùjù bẹ́ẹ̀ lọ. So bẹ́ẹ̀ mi ọ̀bá rí, mi ò ní wí, mi kàn ń sọ̀rọ̀ lásán. Èmi ò kí ń sọ̀rọ̀ lásán o, mi dẹ̀ kí ń ṣe àyọnusọ. Ọmọ Yorùbá tàtà ni mí, mo lẹ́nu sí i. Mùsùlùmí òdodo ni mí, mo lẹ́nu sí i. Nǹkan méjì ló dúró gbàǹgbà, ó tún wá ń ṣẹlẹ̀ láyìíká mi, mo lẹ́nu sí i, ó di mẹ́ta. Kí ló dé tà ní lè bára sòótọ́ ọ̀rọ̀? Kí ló dé? Ọwá ń tì àwọn ẹbí ilé ayé lára, ọwá ń tì wọ́n mọ́lé lórí ààrẹ wọn, ọwá ń lo ipò, ọwá ń sásá bí àwọn tó ga. Níṣẹ́ o ti fẹnu dera ẹ, ó ní ò lè jókòó sáàfin, o kì í solóyè ààfin, ọba kọ́ lọ́yẹ̀ ẹ́. Di ọ̀rọ̀ yẹn dáadáa o, di ọ̀rọ̀ yẹn dáadáa. Ẹni tí ọba fi jẹ olóyè ọba tó wá dúndò wípé ọba kọ́ ló fòun jẹ, ẹ jẹ́ ká gbé àárín yẹn yẹ̀ wò. Ìjókòó tí wọ́n ń jókòó sáàfin yẹn, olóòlè bá wọn jókòó pé rìkíṣí ọ̀tẹ̀ jàǹbá ni wọ́n ṣe ń bẹ̀ kọ́ mọ jáde lẹ́nu odidi ìmáàmù òlú tó bá fi jẹ. Nísìnyí o ti dá alẹ́ o. Ọ̀nà tí mo gbà pé mo sọ pé o fi dá alẹ́ nìyẹn, ọ̀nà tó gbà tó fi dera ẹ nìyẹn. Nísìnyìí wọ́n náà jẹ́ ká wá gbé yẹ̀wò. Ọba ti jẹ lèmọ́mú àgbà tuntun. Ọba akínyìn, kú oríire o. Oríire náà kalẹ̀ o, oríire náà kalẹ̀. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ la máa rí ní Ògbómọ̀ṣọ́ o, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ la máa rí, àní rí báyìí báyìí. Ntọ́da ntọ́da báwọn la máa rí láàfin. Ọba ti wá jẹ lèmọ́mú àgbà fún ààfin rẹ̀ báyìí, lẹ́ni tẹnu rẹ̀ ọ̀ka tọ́já pé gbogbo nǹkan tí bá ń lọ nípa ẹ̀sìn Islam pátá, lèmọ́mù yìí ìní ọmọ ṣàṣíwájú ń bẹ̀ nílùú rẹ̀, lágbègbè rẹ̀. Ẹ wo àárín yẹn. Ìwọ ló dẹ̀ sọ, ọba kọ́ ló sọ o, ìwọ ló sọ olóòlè wọ ààfin yẹn mọ́, pọ́tẹ̀ ni wọ́n ń ṣe ń bẹ̀, pé jàǹbá rìkísí ni wọ́n ń ṣe ń bẹ̀. Ó sì á máa lọ jókòó tì wọ́n. Kọ́dà wọn sọ débi pé ogún làdáni tí ń bẹ lẹ́yìn rẹ̀ wípé máa lọ jókòó ọ̀tẹ̀ ń bẹ̀. Ní ìwọ̀tọ́ ẹ pé wọ lè má mú ẹ bá ń pè làdáni gan ọ̀yẹ́ kó débẹ̀, ìwọ ló yẹ kó ọmọ ṣaṣíwájú mùsùlùmí nínú ààfin. Ọwọ́ sọ òòrẹ́ ni gbà ẹ́ mọ̀ràn ní ẹ́ gbà ẹ́ mọ̀ràn bó gbé mi ò tí ẹ̀rù gbé gbà ẹ́ mọ̀ràn, because àwọn fídíò tá à ń ṣe jáde, à ń wo comment tó ń wà lábẹ́ rẹ̀, èébú èpè lẹ́ ń ṣẹ́. Ibẹ̀ láti mọ̀ wípé ẹ lólùmọ̀ràn rere, ẹ ní olùtọ́sọ́nà rere. Bẹ́ẹ̀ bá lólùtọ́sọ́nà yẹn, kán máa fà yín padà, kán máa fago fún yín. Ẹ ti dá alẹ́ ń sìn báyìí, ti fokùn dera yín. Nísìnyìí wọ́n ti wá jẹ lèmọ́mú àgbà titun míì titun gàmádẹ́yà. Bàbá wa sọ fún ọmọ Ògbómọ̀ṣọ́, bàbá bàbá Gandhi, àmọ́ kí n kú oríire. Gbogbo Ògbómọ̀ṣọ́ lápapọ̀, mo kí n kú oríire. Àwa ń wí táì wí, àwọn kan ń pé bóun náà ń pè é, àwọn kan ń pé dókítọ̀ ni, àwọn kan ń pé pòfẹ́sọ̀ ni. Kí ló kan pòfẹ́sọ̀ mi tá à ń sọ yìí torí ọlọ́ọ̀ba? Kódà bí ọba sẹ́ńtọ́ kàwé nínú ìdílé Ayílára, ẹ̀tọ́ wọn ni ẹni tó bá wù wọ́n, wọ́n lè gbé bẹ́ẹ̀. Ìyẹn tó bá wá kọ̀, tìlú bá kọ̀, ìyẹn ló kù. Tìlú ọba ti kọ́, tọ́ba ọ̀kọ́, ṣé dandan ni? Ìwọ ti kàwé, ọlọ́gba pòfẹ́sọ̀, ọkà kéwọ́ ọlọ́gba pòfẹ́sọ̀, ìbọn sì lọ lò ń lù yín. Ṣé bí wàá lọ lò ó nílùú yín? Ṣé bó nílùú bàbá wọn lè sọmọ ìdílé àwọn, pàápàá jùlọ ò kí ń sọmọ Ògbómọ̀ṣọ́. Kí lọ fẹ́ rí mú bẹ̀ gan?
Ọ̀rọ̀ sì ń bọ̀ o, kẹsẹ̀ tí ń bọ̀ rẹpẹtẹ o. Ẹyẹlé ló fẹsẹ̀ sí tẹ́lẹ̀ tí ń tàn án, ẹyẹlé ló fẹsẹ̀ sí tẹ́lẹ̀ tó ń tàn án. Adìẹ àkùkọ gàgàrà ó ti balẹ̀ ń ṣe tí ń fẹsẹ̀ walẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni tó bá lóun ò ní gbòótọ́, tó lóun ò ní gbọ́ òdodo, á máa bá a sọ ni. Irú rẹ̀ yìí ló yẹ kó máa ṣe wáàsí fáwa tá a kéwú. Bẹ́ẹ̀ ni pò ń ṣe wáàsí náà àgbádùn ẹ̀, ó dijú mọ́rí ni wáàsí ẹ̀ le kókókókó. À ń bá ẹ sọ̀rọ̀, à ń bá ẹ sọ pẹ̀lú sùúrù. Ẹni tó bá jẹ lè máa mú àgbà nílùú tó jẹ́ pé gbogbo wọn pátá mùsùlùmí ni gbogbo aráàlú, wáàsí rẹ̀ ọ̀tọ̀. Ìwọ tó bá jẹ lè máa mú àgbà nílùú tó jẹ́ wípé Kìrìsìtẹ́nì wà ń bẹ̀, ẹlẹ́bọ wà ń bẹ̀, mùsùlùmí wà ń bẹ̀, oríṣiríṣi èdè, oríṣiríṣi ẹ̀sìn ló wà ń bẹ̀, wàá fi làákàyè máa ṣe wáàsí rẹ ni. Wàá máa gbé e kalẹ̀ lọ́nà làákàyè, lọ́nà ọgbọ́n, lọ́nà òye, tó máa fi fọgbọ́n fà wọ́n wá sínú ẹ̀sìn. Bó o ṣe mú kókókó yìí, ọmọ léèyàn kó nú ẹ̀sìn ni. Irú àwa yìí gan yìí bá ṣe pé a ti máa dùn tí ń bẹ nú ìsìláàmù, a ti mọ̀ pé ẹ̀sìn ìsìláàmù ẹ̀sìn ọlà ni, ẹ̀sìn alálàáfíà ni, ẹ̀sìn téèyàn sìn tọkàn balẹ̀ ni, ẹ̀sìn tó lè gbé ni dájú lé ọ̀run tí ó gbé ni wàlìjẹ́nnà ni. Tá a bá wá wò wá tiẹ̀ yìí, téèyàn ò tí mẹ̀sìn ìsìláàmù dáadáa tẹ́lẹ̀, tá a sì mọ̀ pé àwọn àáfàá gidi ló wà, kì í sáfà fẹ́ẹ̀kì, ò lè mú yàn kó nu ẹ̀sìn, ṣùgbọ́n ò lè má wà yí kó nu rẹ̀. A ti rókòdoro rẹ̀. Ẹnìkan ò ní tẹnìkan jẹ, ò ní máa fi wá gbowó láràbù, ọmọ àtàwọn jẹ ń bí ọ padà kẹrù ẹ pátápátá. Bẹ́ẹ̀ ni wàá kó ẹrù ẹ kú òun bẹ̀ yẹn, wàá padà síbi tó ti wá, wàá padà bí ó ti wá. Wọ́n ní bílẹ̀ yìí ọ̀wọ̀ márùn-ún òrè rẹ̀ míì tuntun, ojú sánmà dúdú, gbogbo ẹ̀ wá ń kú yẹ̀rìyẹ̀rì. Ẹ ibi ọ̀tẹ̀dó sí yẹ ṣe tó lè tẹ̀dó sí o. Fíìmù ń bọ̀ lẹ́yìn àwọn eléyìí rẹpẹtẹ, fíìmù ń bọ̀. Ẹ à ń gé pépèpé níbi àwọn bàbá sọ̀nà, fíìmù ń bọ̀ rẹpẹtẹ lẹ́yìn rẹ̀, torí ẹni tá a bá wí fún tí ó bá gbọ́, orí ọ̀kẹ́rẹ́ kòǹkò láwo ni. Ó ti ṣẹlẹ̀ ń sìn yìí, ó ti ṣẹlẹ̀. Ẹ ìwọ ló ń dira ẹ, ẹnìkan ò di ẹ o. A gbọ́dọ̀ sọ pé ò ń dira ẹ ni, ò ń dira ẹ. Olóòlè dáàfin mọ́, ò ti fẹnu ara ẹ sọ. Ìwọ ló sọ, bàbá wa Ghandi ò sọ ẹni tí bàbá wa Ghandi ò dẹ̀ lé àwọn tó ń fà ẹ́ pé kó máa bọ̀ ní. Ìwọ ló lóòwò ààfin yẹn mọ́, o kì í solóyè ọba láàfin, o tọwọ́ bọ̀wé kankan láàfin, o tọwọ́ bọ̀wé kankan láàfin, o ṣàdéhùn kankan pẹ̀lú ìlú pé wọ́n lọ bá ara rẹ nínú mọ́ṣáláṣí kí ọba fọwọ́ mú ààfin tiẹ̀. Bó ṣe ń sọ nìyẹn, kò ń ṣe pà ń parọ́ mọ́ ẹ. Nísìnyí o ti dá a sílẹ̀ tán, mo mọ̀ pójú ẹ̀ ti máa kílíà, ẹ̀bà tó lẹ̀mẹ́ lójú yẹn ti máa ṣí, ó ti máa ṣí. Ohun rere ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ ni, gbogbo alájọ máa fojú rí, aburú ò ní ṣẹlẹ̀ sẹ́nìkọ̀ọ̀kan wa. Ìbámọ̀ ìbámọ̀ ṣe léyìí o, ìbámọ̀ ìbámọ̀ ṣe léyìí o. Orin tọmọ ronú sí nìyẹn. Ìbámọ̀ ìbá ti mọ́ ṣègbésẹ̀ yìí o, ìbámọ̀ ìbámọ̀ ti ṣe léyìí o. Ohun tọmọ rò lọ́kàn sínú wípé gbogbo ohun tó ń ṣe yìí ọba ti mọ̀ sí i, ìyẹn tí wọ́n pé làákàyè bá tó ń sí. Ẹ ìwọ ló sọ̀rọ̀ o, ọ̀rọ̀ tó dẹ̀ sọ, àdúrà tó gbà ní ń ṣẹ, torí kò yí ẹni. Nígbà míì wàá rò pé òun búyàn ni, ìgbà míì wàá rò pé òun ṣépèlé àwọn tí wọ́n lérò pé ọjọ́ ta rẹ̀ tí wọ́n dẹ̀ jẹ́ ọ̀rẹ́ rẹ̀, wàá rò pé òun bú wọn, wàá rò pé òun sọ ohun tí ó máa bí wọn nínú, wàá lérò pé òun sọ ohun tí ó máa bà wọ́n nínú jẹ́, wàá lérò pé òun sọ ohun tí kò ní múnú wọn dùn, wàá lérò pé òun sọ àwọn ọ̀rọ̀ jáde tí ó máa mú wọn ronú wípé àwọn ṣe ayé wá, láì mọ̀ pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ lẹ̀ yẹ òfin tú, òfin sọ ọ̀nà bí wọ́n ṣe rin ìrìn tílé ayé wọn fi dáa ni, tílùú ó fi tòrò. Ọ̀rọ̀ yẹn wá ló ń ṣiṣẹ́ báyìí torí wò ó fura, olóòlè dáàfin mọ́, o kì í so lóyè ọba láàfin, o lè bá wọn jókòó lé ọ̀tẹ̀ láàfin tó yẹ pé kẹjọ máa jókòó, kẹjọ máa ṣètò bílùú ṣe ń lọ ni, olóòlè débẹ̀ mọ́ láéláé. Àwọn ò dẹ̀ mú ẹ lágídí. Ṣé ẹni tí ọba wá yàn kọ́ máa ṣaṣojú òun láàfin tó wá yarí pé òun ò lè débẹ̀ mọ́, pé òun gangan ju ọba lọ, ọbọ̀ sá yẹn lòmíì. Bẹ́ẹ̀ ni ọbọ̀ yẹn lòmíì, kì í ṣẹ̀bi ọba. Nítorí ọba sì yàn gbà pọ́ba kọ́ ló yàn o.
Àwa ìlú ni o, ìlú lọ́yàn o, ìlú lọ́yàn lè má mú mi o, má ṣe mistake. Odidi ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ lápapọ̀ ńlọ́yàn lè má mú àgbà míì fún ààfin Ṣọ̀ún, sì fọwọ́ mú ti ẹ̀ mọ́ṣáláṣí Ògbómọ̀ṣọ́ tó fọwọ́ mú ni wọ́n bọ́ dúró o. Kọ́dẹ̀ nìkan ò pé wọ́n yọ ẹ́ ní màmú, wọn ò yọ ẹ́ o, má sí ọ̀rọ̀ gbọ́ o. Kò sẹ́nì kankan tó yọ ẹ́ nílé mọ́mú o. Sọ̀npọ̀ ti gbẹ́jọ́ lọ kóòtù, ẹ̀ ìdájọ́ sì máa lọ lórí rẹ̀. Kò sẹ́nì kankan tó yọ ẹ́. Ìwọ náà sì ni lèmọ́mù, but lèmọ́mù tàfin leléyìí tó jẹ́ wípé gbogbo tí ń lọ ń lu Ògbómọ̀ṣọ́, ọba ló ní ìlú rẹ̀. Gbogbo tí bá ń lọ nípa ẹ̀sìn mùsùlùmí pátá, lèmọ́mù yìí ni ó mójútó gbogbo ẹ̀. Àṣàyẹyẹ ni gbogbo tó bá lè wù kí wọ́n fẹ́ ṣe láàrin, wọ́n fẹ́ ṣàdúrà fún ìlú ni, wọ́n fẹ́ ṣe ìgbésẹ̀ kan lórí ẹ̀sìn ni, wọ́n fẹ́ ṣàdúrà fún ọba ni, gbogbo tó bá lè wù kí wọ́n fẹ́ ṣe láyé lórí ẹ̀sìn Islam, lèmọ́mù tuntun yìí lọ́kápá gbogbo ẹ̀. Lèmọ́mù tuntun yìí ní ọmọ ṣe, lèmọ́mù tuntun yìí ní ọmọ ṣe gbogbo ẹ̀. So kò nídìí pa àrùn rẹ̀ ní lọ́wọ́ ẹ̀, kò nídìí àbẹ̀yàn. Ẹ má ràn wá lọ́wọ́, ẹ má ràn wá lọ́wọ́, ẹ má ràn wá lọ́wọ́, ẹ má lọ bí ìkómọ kankan. Ọba ló nílùú rẹ̀, ní sì ń pàṣẹ nílùú ẹ̀ ni, nílùú rẹ̀ ní ti ń pàṣẹ. Kìí ṣèlú tiẹ̀ o, kìí ṣèwọ lọ dálù yìí sílẹ̀ o. Ògbómọ̀ṣọ́, ìlú Ògbómọ̀ṣọ́, ọba ló dá alẹ́, ọba tó ní nǹkan rẹ̀ ní ń pàṣẹ ni o. Gbogbo òkómọ ni, ìgbéyàwó ni, a ṣe òkú, a ṣe ètò ìsìnkú ni, gbogbo tó bá lè wù kéèyàn fẹ́ ṣe, a kírun yídì ni, a kì ásámú ni, gbogbo tó jọ mọ́ ètò ẹ̀sìn Islam pátápátá, gbogbo tó jọ mọ́ ètò ẹ̀sìn Islam látòkè délẹ̀ pátápátá. Bẹ́ẹ̀ ni, ntọ́jọ́ mẹ́sìn Islam látòkè délẹ̀ pátápátá, lè má mú àgbà tuntun yìí ìní ọmọ ṣe. Lè má mú àgbà tuntun yìí ní ọmọ yanjú gbogbo ẹ̀ pẹ̀lú ìrọ̀rùn. Ọlọ́run ọmọ bá a ṣe, yọmọ bá a ṣe láṣeyọrí. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ, àtúnbọ̀ orí ọ̀kẹ́rẹ́ kòǹkò láwo. Ó ti sọ̀rọ̀ kalẹ̀, ọ̀rọ̀ sì àdúrà tó gbà kalẹ̀ ní ṣẹ báyìí, yóò sì ṣẹ tán. Bẹ́ẹ̀ ni olóòlè dáàfin mọ́ díàfọ̀ ti dójú ti ara rẹ̀. Àgbọ̀dọ̀ sọ pé ó dójú ti bàbá wa. Bàbá yàn lóye, olóòlè débẹ̀ ṣe iṣẹ́ tí wọ́n yẹ ọ fún mọ́. Bàbá ọ̀sà yẹn lòmíì, bàbá ti yẹn lòmíì báyìí. Wọ́n ló sì lóòlè dáàfin mọ́ o, kó tó pé bàbá yẹn òmíì. Ẹ tún máa retí omi tuntun bọ̀ wá. Á gbádùn ara wa gan, á gbádùn ara wa. Ẹ subscribe, ẹ like, ẹ comment, ẹ share.